Mo gbéga, mo gbéga, mo gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ah, ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Oh, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga. Ẹ gbé bàbá mi ga, ẹ gbéga, ọba tó ga ní ẹ gbéga, Olúwa o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga. Bàbá wa, Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, Ọlọ́run gbogbo ipá àti gbogbo agbára, a gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Lónìí ọjọ́ 24, ògo ni fún orúkọ yín. Títí ayé làámọ̀ yìnyín, aláàmọ̀ gbé yín ga ni, torí pé ẹ̀yin ni tiwa, ẹ̀yin ni tiwa, torí pé ẹ̀ ń tì wá lẹ́yìn, ẹ̀ ràn wá lọ́wọ́, ẹ̀ ń bẹ ní ẹ̀gbẹ́ wa títí láé, ẹ̀ ń bí ogun mi, ẹ̀ ń bí ogun wọ́, ẹ̀ ń ṣẹ́ ogun, ògo ni forúkọ yín. Fóun tẹ́ ń ṣe fún wa, tó ń tẹ́ ń jẹ́ fún wa, ẹ ti ń ṣẹ́gun ká tó rí, ògo ni forúkọ yín. Títí ayé làmọ̀ yín, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa pé a kú ojúmọ́ òní o. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní, òun náà ni mo mú wá sí etí gbọ́ yín. Bí ẹ sì ti máa gbọ́, ìyanu ó ṣẹlẹ̀ nú ayé yín o. Ìyanu ìgbàlà, ìsọdi mímọ́, ìsọdalágbára, ìgbéga, ìbùkún, ìtúsílẹ̀, ìṣẹ́gun, ìwòsàn yóò di tiyín ní orúkọ Jésù. Bó ti wù kí ọ̀tá ó ṣètò lórúkọ Jésù, gbogbo ipá ọ̀tá lórí yín yóò di tẹ̀mọ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbọ́rọ̀ yìí. Gbogbo èròǹgbò kọ̀ọ̀kan lórí yín yóò di tẹ̀mọ́lẹ̀. Gbogbo iṣẹ́ àṣepọ̀ ọ̀tá lórí ayé yín ó di asán. Ògo ni forúkọ yín. Ọ̀rọ̀ Ọlọ́run sí yín fún ọjọ́ òní, òun là ń rí nínú ìwé Jòhánù orí 6, ẹsẹ̀ 26 sí 27. Ẹ gbọ́ bó ti wí. Ó ní Jésù dá wọn lóhùn, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ń wá mi, kì í ṣe nítorí tí ẹ̀yin rí iṣẹ́ àmì, ṣùgbọ́n nítorí tí ẹ̀yin jẹ èso àkàrà wọn ni, ẹ̀yin sì yó. Ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí ń ṣègbé, ṣùgbọ́n fún oúnjẹ tí wà títí di ìyè àìnípẹ̀kun, èyí tí ọmọ ènìyàn yóò fi fún yín, nítorí pé ó ní àní Ọlọ́run Bàbá ti fi èdìdì dì í. Kókó ọ̀rọ̀ náà tí a rán sí wa, ó ní wíwá oúnjẹ tí fúnni níyè títí láé. Níbí báyìí ni Jésù ti kìlọ̀ fún àwọn èèyàn tí àwọn òbítíbitì èèyàn tí wọ́n ń tẹ̀lé. Torí pé Jésù jẹ́ Olúwa àti Ọlọ́run tó rínú tó róde. Nígbà táwọn èèyàn ń wá, tí ń wá káàkiri, tí ń wá lọ́wọ́ òkè òkun, gbogbo èyí jù, Jésù ti mọ̀. Ó ní kì í ṣe fún mi, nítorí pé ẹ jẹ èso àkàrà àtẹja tẹ́ ẹ jẹ tẹ́ ẹ lè jẹ tán, tí èsì ṣe kó sú yín, tẹ́ ẹ jàjẹ yó àti àjẹsẹ́kù, ayò ńlẹ̀ fi ń wá mi. Ó wá kìlọ̀ fún wọn. Kí ni kìlọ̀ tó ṣe fún wọn? Èyí ni a fi pín kókó ọ̀rọ̀ náà sí abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́, ó ní ìpòǹgbẹ tó wọ́pọ̀ táwọn ènìyàn fi ń wá Olúwa. Abala ìkejì, ó ní ìpèníjà Kristi sí wa láti wá oúnjẹ tí ó wà lọ títí. Abala ìkẹta, ó ní ipa ọ̀nà tí a lè gbà pòǹgbẹ fún oúnjẹ tí ó wà lọ títí. Ní abala àkọ́kọ́, ìpòǹgbẹ tó wọ́pọ̀ táwọn èèyàn fi ń wá Kristi. Dàdí, mọ́mì, arákùnrin àtàrábìnrin, ìpòǹgbẹ tó wọ́pọ̀ táwọn èèyàn fi ń wá Kristi. Ẹ gbọ́, Jésù sọ fún wọn wípé nítorí oúnjẹ ìṣù àkàrà, oúnjẹ tẹ́ ẹ jẹ tẹ́ ẹ fi yàgbẹ́ ńlẹ̀ fi ń wá mi, tẹ́ ẹ jẹun tẹ́ ẹ yó, nítorí ẹ lẹ́ fi ń wá mi, kì í ṣe nítorí nǹkan tó wà títí. Ẹ gbọ́, òpòǹgbẹ tó wọ́pọ̀ nítorí iṣẹ́, torí owó, torí ọrọ̀ ayé. Ǹjẹ́ ẹ sì mọ̀ pé kò sí ohunkóhun tí a rí mú ní tá a ní láyé yìí tó wà lọ títí, èèyàn ò fi ilẹ̀ lọ náà ni. Àdúrà wa ni wípé kí Olúwa kó lọ́rẹ̀ ẹ̀mí wa, kó jẹ́ mi owó ogun, ṣùgbọ́n bá a lo 200 years láyé, Èyí ò fi tó bá ní sílẹ̀ náà ni. Dádì àti mọ́mì, ayé yìí ò tó pọ́n, kò tó torí rẹ̀ wá Ọlọ́run, àfikún ni. Èèyàn láti gbàgbọ́, kó gba ojúlówó ìgbàgbọ́. Téèyàn bá ti gbàgbọ́, Ọlọ́run ti ṣèlérí láti fi àwọn nǹkan yẹn tì lẹ́yìn fún. Ẹ pé mọ́tò ni o, ìrísẹ́ ni o, kí n ṣe ni o, even ìṣẹ́gun lórí ọ̀tá, lórí ogun òdílé ni, abẹ́ ìgbàgbọ́ ojúlówó ló wà. Ohun tó wọ́pọ̀ lónìí tí a rí tí àwọn ènìyàn tí wọ́n ń pòǹgbẹ, tí wọ́n fi ń tẹ̀lé Jésù bíi tìgbàanì, nítorí ìṣù àkàrà àtẹja ni. Torí ìṣù àkàrà àtẹja, torí owó, torí jíjẹ, torí mímu, torí ilé, torí mọ́tò, torí àwọn nǹkan wọ̀nyí làwọn èèyàn fi ń wá. Nítorí kíni pòǹgbẹ ọkàn yín tẹ̀yin náà fi ń wá Jésù? Jésù pé àwọn èèyàn níjà pé ẹ̀ ń wá mi nítorí oúnjẹ, torí pé mo bọ́ yín jò ní, tẹ́ ẹ sì jẹun tẹ́ ẹ yó. Mo bọ́ sí abala kejì. Ìpèníjà Kristi sí wa láti wá oúnjẹ tí ó wà lọ títí. Ẹ gbọ́, Jésù wípé ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí í ṣègbé, ṣùgbọ́n fún oúnjẹ tí wà títí di ìyè àìnípẹ̀kun. Kí ló oúnjẹ tí wà títí di ìyè àìnípẹ̀kun? Èkíní, ẹ̀mí Ọlọ́run. Èkejì ní ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀, ìfẹ́ ọkàn rẹ̀, ntọ́lọ̀ ń fẹ́, ìtínú Ọlọ́run dùn sí. Mélòó nínú àwa ènìyàn ló ṣe pé à ń wá Ọlọ́run pé mo fẹ́ mọ ìfẹ́ rẹ̀ ni, mo fẹ́ mọ tí mò ń ṣe, mo fẹ́ kó kọ́ mi, mo fẹ́ mọ tí mò ń ṣe tínú rẹ̀ dùn sí, mo fẹ́ mọ bó ti fẹ́ kí n mọ̀ ṣe tí tó fi máa yọ́nú sí mi. N tó wà lọ títí nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run nínú wa, n tó wà lọ títí nìyẹn. Jésù sọ wípé ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí í ṣègbé. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe, oúnjẹ tí í ṣègbé ni, ṣùgbọ́n nǹkan tó wà títí òun ẹ̀mí Ọlọ́run nínú wa, ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa, ìfẹ́ ọkàn Ọlọ́run tá a bá mọ̀ tó yé wa ni ó ti dára fún wa. Mo bọ́ sí abala kẹta yìí ní ipò ọ̀nà tí a lè gbà pòǹgbẹ fún oúnjẹ tó wà lọ títí. Báwo la ṣe lè pòǹgbẹ fún? A lè pòǹgbẹ fún bí a ti ń ronú pìwàdà, tí à ń fàyè wa fún, tá a sì gbẹ́kẹ̀lé. Ẹ nílò láti ní ìwé mímọ́ fúnra ara yín. Ẹ nílò láti wá ilé ìjọsìn gidi. Ẹ mọ̀, kìí ṣe búkà o. Ilé ìjọsìn gidi, ilé ìjọsìn gidi, ẹ nílò láti wá kẹ́sì máa lọ. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá ti ń sọ, kìí ṣe pé ìpàdé àdúrà nìkan kọ́, ìpàdé àdúrà nìkan kọ́. Ẹ máa lọ ẹ̀kọ́ Bíbélì, àkókò ìkọ́ni Bíbélì, ẹ máa lọ sí ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ìsìn ọjọ́ ìsinmi, ẹ máa lọ, ẹ máa gbọ́, ẹ máa farabalẹ̀ gbọ́, ẹ̀yin náà máa ṣí Bíbélì mímọ́ yín, ẹ máa lákọọ́lẹ̀. Nígbà tẹ́ ẹ bá tún délé, ẹ tún ṣe àgbéyẹ̀wò rẹ̀, ẹ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nínú rẹ̀, ẹ̀mí Ọlọ́run yóò wọnú yín, ẹ̀mí Ọlọ́run yóò ráyè jókòó, yóò napá nasẹ̀, ẹ̀mí Ọlọ́run yóò máa tọ́ yín. Nínú rẹ̀, òye ọ̀rọ̀ Ọlọ́run ó máa yé yín. Àwọn nǹkan yẹn ló wà lọ títí. Mo gbàdúrà lénìí, bí ẹ ti ń gbọ́rọ̀ náà, oore ọ̀fẹ́ kó tọ̀ lẹ́yìn fún yín, kí oore ọ̀fẹ́ kó tì lẹ́yìn fún yín, kẹ́ ẹ lè fi ṣíṣe, kẹ́ ẹ lè mú lò lórúkọ Jésù, kẹ́ ẹ lè wá oúnjẹ tó wà lọ títí ní orúkọ Jésù Kristi. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ògo ńlá ni fún Ọlọ́run wa lórúkọ Jésù Olúwa wa. Àmín.